Ẹ̀yin èèyàn wa, ẹ mọ̀ tó súnmọ́ bí ẹ tún wá gbọ́ tuntun. Bísọ̀ Dr. Lamike lọ wú eléyìí jáde ni o. Tẹ́ ẹ bá gbàgbé, lẹ́nu ọjọ́ mẹ́ta, oríṣiríṣi ọ̀rọ̀ ló ń jẹ jáde lórí ọ̀rọ̀ níbi tá a ti rí àwọn nǹkan, pàápàá jùlọ bàbá kankan tí ẹ̀ jáde lọ́lọ́ yìí tó ní òun fẹ́ gba olóyè Sunday Ìgbòho lámọ̀ràn, tó ń sọ oríṣiríṣi ọ̀rọ̀. Ẹ súnmọ́ bí, ẹ súnmọ́ bí, Dr. Lamike ti tú, wọ́n ti tú nǹkan. Ẹ já sọ nǹkan kan fúnra wa. Ṣe rí, òótọ́ kò pé méjì in every part of the world. Òótọ́ will always be òótọ́. Dr. Lamike wá lọ wú fídíò kan jáde tó tàn mọ́lẹ̀ sí gbogbo ọ̀rọ̀ tí ń bẹ ń ta yìí. Ọ̀rọ̀ ọ̀hún jẹ́ títí ó jẹ́ bó kàtẹ́ yẹ pé Dr. Lamike ò dákú èèyàn, ó jẹ́ dọ́dọ̀ olóyè Sunday Ìgbòho, àwọn OPC, ààrẹ Gani Adams àti gbogbo àwọn èèyàn kan. Ẹ bá ń pé gbogbo, ẹ jẹ́ kí wọ́n súnmọ́ bí, ẹ bá ń pín fọ́nrán yìí, ẹ jẹ́ ó go viral, torí Dr. Lamike bẹ̀rẹ̀ láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀. Kí ló ṣẹlẹ̀? Kí ló gbé wa débi tá a dé yìí, tá a fi oríṣiríṣi nǹkan táwọn èèyàn ń sọ? Ó mà dá kéèyàn ó ní record o. Ìyẹn ni pé kéèyàn máa keep àwọn record, kó máa keep àwọn nǹkan pamọ́. Dr. Lamike, ẹ kú iṣẹ́ takuntakun. Lágbára Ọlọ́run, èmi àtẹ̀yin àti gbogbo àwọn ọmọ ọkọ Yorùbá, àwọn tó fẹ́ ìlọsíwájú ilẹ̀ Yorùbá, lágbára Ọlọ́run, ìkankan nínú wọn, nígbà tí ire ilẹ̀ Yorùbá bá dé, wọn ò ní fi wá ṣàwátì láṣẹ Èdùmàrè. Ẹ má jẹ́ ń gbà wá ní àkókò púpọ̀, ẹ jẹ́ kí n gbé fọ́nrán yẹn wọlé. Ẹ̀yin èèyàn, ẹ máa pín fọ́nrán yìí, ẹ pín lógúnlógún, ẹ pín lọ́gbọ̀nlọ́gbọ̀n, ẹ jẹ́ ó dọ́dọ̀ àwọn èèyàn wa. Òótọ́ ti débi tá a ti gbọ́dọ̀ sọ báyìí. Ẹ á ní máa dákẹ́ lọ, ṣùgbọ́n tá a bá rò òótọ́ ọ̀rọ̀, a gbọ́dọ̀ sọ fúnra wa. Ó rèé, Dr. Lamike, ẹ kú iṣẹ́ takuntakun.
Ọ̀rọ̀ kan jẹ jáde, mo rí fọ́nrán yẹn lánàá. Bàbá wa kan ni wọ́n ń sọ̀rọ̀ ńbẹ̀, wọ́n láwọn wà lára ọmọ ẹgbẹ́ OPC. Wọ́n wá láwọn fẹ́ gba olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ṣà, wọ́n láwọn fẹ́ gbà wọ́n nímọ̀ràn. Bínú mi ò bá ṣe dùn tó, ká ní wọ́n kàn gbà wọ́n nímọ̀ràn tán sì sọ ojú abẹ́ǹkò tán sọ òkodoro ọ̀rọ̀, inú mi ò bá dùn gan. Ṣùgbọ́n nínú ọ̀rọ̀ wọn, mo rí i pé wọ́n tún ti mú nǹkan míì wọ́. Ó dàbí ìgbà tó jẹ́ pé wọ́n ní wọ́n ń jèkúrú ọ̀tẹ̀ kó tán láwo, ẹnìkan tó fẹ́ máa gbọ́n owó ẹ̀ sínú ẹ̀. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ yẹn ṣe rí. Mi ní dárúkọ bàbá wa yẹn, mi ò ní bú wọn, mi ní sọ̀rọ̀ sí wọn, ṣùgbọ́n mo fẹ́ jẹ́ kí kinní kan yé wọn pé àwọn ọ̀rọ̀ kan wà téèyàn bá fẹ́ fi parọ́ mọ́ èèyàn, àbí téèyàn bá sọ tó bá rò pé kò sẹ́rìí tó máa gbé ń dì í. Àwọn èèyàn kan wà tí wọ́n ní ẹ̀rí ẹ̀ lọ́wọ́ tí wọ́n mú pamọ́, tí wọ́n sì padà mú jáde, tí wọ́n fi kò ọ́ lójú láti fi sọ fún ọ pé irọ́ ló ń pa, onírọ́ ni ọ́. Irú ẹ̀ lélẹ́yìí tí mo fẹ́ ṣe lásàálẹ̀ yìí. Mi ò ní dá sí ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ tí bàbá wa yẹn tí wọ́n sọ, bó tiẹ̀ jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ló wà nínú ọ̀rọ̀ yẹn tí mo lè tọ́ka sí, tí mo lè nàka sí, tí mo lè sọ̀rọ̀ nípa ẹ̀ pé irọ́ lẹ̀ ń pa, ohun tẹ́ ń sọ yìí kì í ṣe ohun tó dáa, ẹ̀ ń fárí apá kan dápá kan sí ni. Ṣùgbọ́n ẹ jẹ́ ká fìyẹn lẹ̀. Eléyìí tí mo fẹ́ sọ leléyìí. Nínú ọ̀rọ̀ wọn, wọ́n sọ̀rọ̀ wọn dé àárín kan. Ìdí tó dẹ̀ fi jẹ́ kí n dá sí leléyìí, eléyìí sọ̀rọ̀ pé wọ́n ń bá olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ṣà nìkan sọ̀rọ̀. Gbogbo àwa ọmọ Yorùbá pátápátá tá a dìde, tá a sọ wípé Fúlàní ń ṣe aburú ẹ ní Ìgàngán, gbogbo wa ni wọ́n parọ́ mọ́. Gbogbo wa ni wọ́n sọ pé ohun tó ṣẹlẹ̀ tá à ń dunnú, tá à ń yọ̀, tá a sọ pé àwọn tó ń ṣe àṣemáṣe ní Ìgàngán pé a ti lé wọn kúrò, wọ́n ní irọ́ là ń pa. Wọ́n lẹ́ni ẹlẹ́ni tó jókòó ẹ̀ jẹ́jẹ́ tí ò ṣẹ̀. Wọ́n ní gbajúmọ̀ tí gbogbo èèyàn mọ̀ tí ò ní ẹnikẹ́ni lára, òun lẹni tí wọ́n lọ lé kúrò tá à ń sọ pé òun ló ń ṣe gbá, ló ń ṣàwo. Èmi wá fẹ́ mú ẹ̀rí kan wá. Ẹ̀rí pọ̀ o, kì í ṣe fọ́nrán ẹyọ kan tí ìyá ẹ̀ ṣe ni o. Fọ́nrán tí ìyá ẹ̀ ṣe kó tó di pé ọ̀rọ̀ Yorùbá Nation ó bẹ̀rẹ̀, fọ́nrán yẹn pọ̀. Ṣé wọn pé mi a máa sọ fún yín, mo ní dídarapọ̀ mọ́ Yorùbá Nation ti tèmi kì í ṣe tìtorí ẹnikẹ́ni, kì í dẹ̀ sọ̀rọ̀ ẹ̀ní. Ohun tèmi dẹ̀ ń ṣe ń bẹ̀, bélédùmarè ṣe fi hàn mí, bó ṣe fi rán mi ni mò ń gbìyànjú láti ṣe. Mi ò wá ṣe torí ẹnikẹ́ni, mi ò dẹ̀ ṣe láti wá gbèjà ẹnikẹ́ni, mi ò ṣe láti wá gbè lẹ́yìn èèyàn. Gbogbo ẹni tó bá dé, tó bá dúró tán, mi ò sọ̀rọ̀ ẹni tó fọ̀rọ̀ owó ṣáwájú o. Ẹni tó bá dé, tó bá fọ̀rọ̀ owó ṣáwájú, number one, ó ti fail níwájú tèmi. Tó bá ti jọ́rọ̀ owó ló gbé ṣáwájú, Ó ti fail níwájú tèmi. Kì í ṣe ohun tí ọmọ Yorùbá ń wá nísìn nìyẹn. Yorùbá mi ò yé yín. Kì í dẹ́ sọ̀rọ̀ pé kéèyàn kan sọ pé lágbájá sọ̀rọ̀ owó nǹkan. Tí mo bá fi tí ara mi gbọ́, tí mo rẹ́rìí pé ọ̀rọ̀ owó ló fi ṣáwájú, àbí ọ̀rọ̀ pé kán kọ́kọ́ wá ṣe kinní kan fún ẹ, òun ló ń gbé ṣáwájú, èmi ò kà ẹ́ kún bí ẹni tó fẹ́ ran ọmọ Yorùbá lọ́wọ́. Mo rí ẹ bí ẹni tó fẹ́ jẹun. Mo rí ẹ bí ẹni tí ó rò pé ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, màá ṣiṣẹ́ fún yín, ṣùgbọ́n ẹ wá sanwó iṣẹ́ fún mi. Meanwhile, wọ́n ní àfáà tó níyàn ó já ń lù ọmọ tiẹ̀ náà ò ní jòkúta. Gbogbo àjọ wà ńlẹ̀ Yorùbá ni, gbogbo àjọ léèyàn ń bẹ̀ ni. Bí nǹkan ò bá wá ṣẹlẹ̀, bá burú ò bá ṣẹlẹ̀ ńlẹ̀ Yorùbá, tó mọ̀ tó sì lágbára, ìwọ bẹ̀rẹ̀ sí gbégbèsè, kó wá wò bóyá àwọn ọmọ Yorùbá, bóyá wọn ó ṣùgbà ẹ, bóyá wọn ó súnmọ́ ẹ, bóyá wọn ó ṣe nǹkan àbí wọn ò ní ṣe nǹkan. Gbàgbé bó ṣe jẹ́. Bàbá lè rá àwọn èèyàn tí wọ́n parọ́, tí wọ́n ní kankan ṣe, tọmọ Yorùbá dẹ̀ ṣùgbà wọn, tán tún kówó fún wọn, kí ló wá mú wọ tó rò pé tí wọ́n bá ṣe nǹkan, ìwọ tó ní nǹkan ṣe, pé tó bá ṣe pé ọmọ Yorùbá ò ní ṣùgbà ẹ̀? Nínú ọ̀rọ̀ bàbá wa yẹn, mi ní play fọ́nrán wọn gan, torí mi fẹ́ jẹ́ kán rí bí ìjà, mi dẹ̀ fẹ́ jẹ́ kán rí bí pé mo wá bú wọn àbí mo wá ta sí wọn. Ṣùgbọ́n ibi tí wọ́n ti fẹ́ máa nù wá ní nǹkan tí a mọ̀ ọ́ jẹ, tí wọ́n nílò láti máa nù wá, ni mo fẹ́ tọ́ka ẹ̀ sí fún wọn. Mo dẹ̀ fẹ́ jẹ́ kó yé wọn pé kì í ṣèjà ẹnikẹ́ni ni mo wá gbèjà o, nítorí ọ̀rọ̀ tán sọ láàárín yẹn, bọ́n ṣe sọ̀rọ̀ yẹn àti bọ́n ṣe lò ó, gbogbo àwa tí a sọ̀rọ̀ pátápátá wípé ẹni láabi, èèyàn burúkú tí wọ́n gbọ́dọ̀ máa rí láàárín èèyàn, òun ni Sẹ́ríkí Sálíù tí wọ́n lé kúrò ní Ìgàngán. Pé gbogbo àwa tá a sọ̀rọ̀, tá a sọ pé èèyàn burúkú ni Sẹ́ríkí Sálíù, gbogbo wa ni wọ́n bú, gbogbo wa náà bá wí tán sọ pé onírọ́ ni wá, nítorí pé àwọn ń claim pé èèyàn dáadáa ni Sẹ́ríkí Sálíù. Wọ́n nírọ́ la pa mọ́, wọ́n náà kàn lọ lé kú omi tó wà pẹ́ni ẹlẹ́ni tó jókòó ẹ̀ jẹ́jẹ́. Fún díẹ̀ yìí, láì dènà pẹnu, láì fàkókò yín ṣòfò, màá fi fọ́nrán yẹn sí. Mo fẹ́ jẹ́ kí gbogbo wa, ẹ ti wò ó rí, mo ti lò láìmọye gbà, mo fẹ́ kí gbogbo wa ká tẹ́tí sí ohun tí arábìnrin yìí ń sọ. Ìṣẹ̀lẹ̀ tẹ́ fẹ́ gbọ́ yìí, ohun tẹ́ fẹ́ wò yìí, ó ṣẹlẹ̀ kó tó di pé ọ̀rọ̀ Yorùbá Nation pé ìyá inú ọ̀rọ̀ wọn tán bá sọ̀rọ̀ pé mi máa fún yín ti pẹ́ tí mo ti lórí afẹ́fẹ́ tí mo máa ń gbọ́ oríṣiríṣi ètò. Kí ọ̀rọ̀ Yorùbá Nation tó ṣẹlẹ̀ ní ọ̀rọ̀ ìyá ẹ̀ ti bẹ̀rẹ̀. Ìyá ẹ̀ jáde, wọ́n fariwo tàǹgbà yẹn, wọ́n sọ gbogbo ohun tójú wọn rí, gbogbo bọ́n ṣe gbìmọ̀ pọ̀ tán gbèrò pé káwọn lọ dáko sí Ìgàngán ní ìlú abínibí àwọn, wípé àwọn fẹ́ dáko, tán kó òbítíbitì owó. Wọ́n ní ilẹ̀ tí wọ́n rà, many hectares of land, wípé àwọn fẹ́ fi dáko. Wọ́n sì nígbà táwọn fẹ́ bẹ̀rẹ̀, kẹ́ ẹ mọ ibi tí ọ̀rọ̀ ti lè dé ńgbà yẹn. All this while, that this was ever before Yorùbá Nation. Wọ́n ní àwọn ọba tó wà lágbègbè ńgbà yẹn pé ohun tán wá sọ fáwọn ni pé o ò lè ní ṣòro, ṣùgbọ́n tó o bá fẹ́ ní ṣòro kankan pẹ̀lú oko tó ló fẹ́ dà yìí, kọ́kọ́ lọ rí Sẹ́ríkí Sálíù. Ìyẹn Sẹ́ríkí àwọn Fúlàní, Sẹ́ríkí Sálíù kan náà ni o, ò ń ṣe Sẹ́ríkí Sálíù mi o. Sẹ́ríkí Sálíù ò pé méjì ní Gàngán. Wípé kọ́kọ́ lọ rí, tó bá ti lè bá a sọ̀rọ̀, gbogbo tó bá lóun fẹ́ kó o fún un, tó bá ti fún un, tó bá ti ní kò sí ìyọnu, kò sí ìyọnu. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí ìyá ẹ̀ sọ ńgbà náà lórí ètò tí mo ti kọ́kọ́ rí wọn, Yorùbá Nation ò tí bẹ̀rẹ̀ ńgbà yẹn. Ẹ máa gbọ́ o, àwọn baálẹ̀, àwọn ọba nílẹ̀ Yorùbá, wọ́n ń sọ fún ọmọ Yorùbá tó fẹ́ dáko, wọ́n ló ní láti lọ rí Sẹ́ríkí Sálíù kó lọ gba àṣẹ. Sẹ́ríkí Sálíù gbọ́dọ̀ kọ́kọ́ fún láṣẹ náà. Tí Sẹ́ríkí Sálíù ò bá gbà, á jẹ́ pé ó ní ṣòro yẹn. Sálíù gbọ́dọ̀ gbà lẹ́yìn táwọn bá mọ̀ pé ó lálẹ̀ tó ti fàṣẹ sí lórí ilẹ̀ Yorùbá, ó gbọ́dọ̀ lọ gbàṣẹ lọ́wọ́ Sẹ́ríkí Sálíù tó jẹ́ ọmọ Fúlàní. Mò ń ṣe àpẹẹrẹ, mò ń ṣe àpèjúwe, mò ń sọ eléyìí torí bàbá wa tó sọ̀rọ̀ yẹn, tó sọ pé Sẹ́ríkí Sálíù is an innocent person, wípé olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ṣá, ó kàn lọ bá innocent person, ó lọ fa wàhálà ń bẹ̀. Number one, olóyè ò lọ bá Sẹ́ríkí Sálíù. Ìgbà tó lọ bá, gbogbo wa la rí ọ̀rọ̀ tùbínùbí ni wọ́n jọ sọ. Àdẹ̀mọ́ táwọn ọmọ yẹn fà tí wọ́n yìn, gbogbo wa la gbọ́, kò sẹ́ni tí ò létí, kò sẹ́ni tí ò gbọ́, and nobody can deny that fact.
Àwọn fọ́nrán yẹn wà, tẹ́ bá fẹ́ rí, á mú jáde fún yín kẹ́ tún rà wọ́n yẹn tó ti yé yín. Gbogbo adẹ̀lá mọ ìdí tó fi jẹ́ pé ọ̀rọ̀ yẹn padà wá yí sí pé wọ́n wá fún ní ultimatum pé, you know what, tó bá ti mọ̀ pápá ẹ̀ ò ní ká àwọn wọ̀nwọ̀nyí, ẹ kúrò láàárín, ẹ má fi ìjàmbá ṣe àwọn èèyàn wa mọ́. Ó ṣeni láàánú pé a wá ń rí àwọn ọmọ Yorùbá kan lénìí tí wọ́n mọ̀ jáde nítorí ọ̀rọ̀ àsọdùn, torí ọ̀rọ̀ àsọjù, láti máa sọ pé innocent ni Sẹ́ríkí Sálíù, wípé wọ́n kàn lọ lé kúrò níbi tó wà ní, tí wọ́n tún fẹ́ máa parọ́ pé àwọn kan ni wọ́n lọ bà nǹkan kan jẹ́ nílé ẹ̀. Ṣé ẹ ní fọ́nrán? Ṣé ẹ ní evidence tó show pé ẹni tẹ́ ń dárúkọ yẹn, òun ló ba ilé ẹ̀ jẹ́, ló ba nǹkan ẹ̀ jẹ́? Torí gbogbo alárígbà tán lọ gàngán, gbogbo alárígbà tí wọ́n kúrò ńbẹ̀, ààrẹ ẹnikẹ́ni tó ń ba nǹkan kan jẹ́, ààrẹ ẹnikẹ́ni tó ń jà. Ohun téèyàn bá dẹ̀ lẹ́rìí ẹ̀ lèèyàn máa máa sọ̀rọ̀ ńpa ẹ̀. Ohun tí ò bá lẹ́rìí, ó yẹ kéèyàn máa mọ irú irọ́ téèyàn máa máa pa. Ẹ kí n tó gbàgbé, ẹjọ́ ẹ má bínú, bàbá mi Kẹ́hìndé Hùsẹ́nì Saliman, ẹ má bínú, ẹ má bínú. Ṣé mùsùlùmí ni yín? Ṣé ń gbààwẹ̀? Dẹ̀ ń ṣe Nàìjíríà lẹ́wà? Tó bá jẹ́ mùsùlùmí ni yín tẹ́ ń gbààwẹ̀, tẹ́ wà Nàìjíríà, ẹ jẹ́ kí n mọ̀. Ìyáàfin Rísí Aṣírù, tó bá jẹ́ mùsùlùmí ni yín tẹ́ ń gbààwẹ̀, tó dẹ̀ jẹ́ Nàìjíríà lẹ́wà, ẹ jẹ́ kí n mọ̀, ẹ jọ̀ọ́. Ẹ ó nídìí tí mo ṣe ń béèrè. Ẹ ṣé gan ni. Fọ́nrán tí mo wá fẹ́ fi sí i, ẹ gbọ́ ọ̀rọ̀ tí ìyá ẹ̀ sọ. Ẹ má gbàgbé, mo ti sọ fún yín ṣáwájú, fọ́nrán yìí ti wà ever before Yorùbá Nation, and there are some other subsequent videos made by this same Alhaja. Ẹ jẹ́ á gbọ́ ohun tí ìyá ẹ̀ sọ.
Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá pátápátá tẹ́ wà lókè òkun, èmi ní alágric tí Àlàó bà oko ẹ̀ jẹ́ ní Gàngàn ní Ọ̀yọ́ State after Gbọ́ra tí wọ́n bà oko mi jẹ́, tí mo sọ wípé Sẹ́ríkì àti Àlàó àti Usman ọmọ ẹ̀ wọ́n ń lérí sí mi wípé mi gbọ́dọ̀ dé orí ilẹ̀ yẹn mọ́. Ṣùgbọ́n láti lẹ́yìn gbogbo ẹ̀yin ọmọ Yorùbá pátápátá tẹ́ wà lókè òkun, ọ̀rọ̀ yín ò ní dàrú. Ẹ ṣé, mo dúpẹ́. Ọlọ́run ṣeun, ilẹ̀ mi padà sí mi lọ́wọ́. A sì wà lẹ́nu ẹ̀ náà ní ká sì sọ, but ìbẹ̀rù dé.
Ṣe rí, tá a bá ń sọ fún wa pé àwa kan kì í ṣe torí ọ̀rọ̀ Yorùbá Nation, nígbà tí ọ̀rọ̀ Yorùbá Nation bẹ̀rẹ̀ la bẹ̀rẹ̀ sí dìde sí ọ̀rọ̀ ọmọ Yorùbá tí wọ́n fìyà jẹ lórí ilẹ̀ Yorùbá. No, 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 it was ever before. Tá a bá ń wo any radio station, tọmọ Yorùbá kan bá gbé ẹjọ́ wá bẹ́ẹ̀, téèyàn kan fẹ́ fọwọ́ ọlá gbá lójú, tẹ́nìyẹn wá ń kígbe pé kí àwọn ọmọ Yorùbá kan gbà ń wo, pàápàá jùlọ tán bá ń sọ ẹ̀yin tẹ́ wà lókè òkun, ẹ mọ̀ dí tán fi ń sọ bẹ́ẹ̀. Nígbà yẹn wọ́n ti realize pé àwọn tó wà nílé ò lè sọ̀rọ̀, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wà tán wà lókè òkun tó jẹ́ pé tó bá kan pé kán pe àwọn èèyàn kan jọ máa dáwó jọ fún wọn pé tó bá jẹ́ pé case náà fẹ́ ṣe, tẹ́ fẹ́ gba lọ́ọ̀yà, àwọn máa support yín láti ṣe é. Tó bá jẹ́ èèyàn mímọ̀ náà ni, àwọn mọ àwọn èèyàn kọ̀ọ̀kan tó sì wà ń bẹ̀ yẹn táwọn lè pè, táwọn náà dẹ̀ lẹ́nu ń bẹ̀, tó dẹ̀ jẹ́ pé tó bá tún jẹ́ pé owó náà làwọn ò tún fi ṣe, ó yá, ẹni tó fẹ́ yàn ẹ́ jẹ yẹn gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, àwọn ṣetán láti dúró tiẹ̀. Irú situation yẹn nìyá yìí ni wọ́n wà ń gbà yẹn tí wọ́n fi fi ariwo yìí tí wọ́n fi gbé ta. Ohun tí gbogbo èèyàn rò pé kò ṣeé ṣe tán, rò pé kò lè possible. This thing was ever before Olóyè went to Ìgàngán. This was ever before ọ̀rọ̀ Yorùbá Nation bẹ̀rẹ̀, wọ́n wá ń pariwo wọ́n wá lọ Ìgàngán. No, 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 this was before. Àwọn fọ́nrán mi ti wà tí wọ́n ṣáwájú eléyìí, kì í ṣe eléyìí ni the first one tí ìyá yìí ṣe. In fact, ìjọ tí máa kọ́kọ́ rí ìyá yìí, orí program níbi tí ìyá yìí ti lọ ń complain wípé àwọn kan ń lé òun nínú oko, acres of land tóun rà, tóun dáko sí, tóun dẹ̀ ti gbin nǹkan ọ̀gbìn síbẹ̀, tóun ti ná òbítíbitì owó síbẹ̀. Ó wá ń rojọ́ ńjọ́ yẹn pé kóun dẹ̀ tó ṣe oko yìí, wọ́n sọ fóun pé kóun lọ bá Sẹ́ríkí Sálíù, wípé tóun bá ti lọ bá, gbogbo ohun tó bá lóun máa gbà kóun fún, tóun bá ti fún, tó bá ti ní kò sí wàhálà, pé kò sí wàhálà, pé ṣùgbọ́n lẹ́yìn tóun fún tán, òun ni eléyìí tó dárúkọ yìí, Àlàó, ló bẹ̀rẹ̀ sí dààmú òun, ló di pé kó máa wá fi ọ̀kadà, ẹ ti mọ̀rọ̀ wọn bọ́n ṣe ń gba máṣíìnì bàjáàjì.
Ó gbé masínì bàjáàjì, ó lọ fi ń lé ìyá ìkiri inú oko, ó fẹ́ pa ìyá yìí. Níyà ẹ̀ fi wá wò pé, ah, lẹ́yìn tí mo ti ṣe gbogbo ohun tán ní kí n ṣe, ó dẹ̀ tún wá lọ bá Sẹ́ríkí Sálíù pé, ah, gbogbo ohun tó béèrè, gbogbo ohun tán ní kí n ṣe, òun ni mo ṣe. Kí ló dé tí ẹni tún ń dààmú mi? Ẹni tó ń pè lálàó yẹn, Fúlàní ni o, kò ń ṣe Yorùbá o. Ṣé wọn pé gbogbo wọn náà ti ń jórúkọ Yorùbá? Ẹni tó ń pè lálàó yẹn, Fúlàní ni, ara wọn ni, kò kí ń ṣe Yorùbá. Ìgbà tí Sẹ́ríkí Sálíù máa wá dá lóhùn, Sẹ́ríkí Sálíù ní ó máa ní láti kúrò lórí oko yẹn ni. Oko tó jóun ló ra ilẹ̀ bẹ̀, ó ti gbin nǹkan ọ̀gbìn síbẹ̀, ẹ wá ń sọ pé ó máa kúrò ńbẹ̀ fún yín. Níyà ẹ̀ fi wá sórí prógráàmù tó ti wá figbe táǹgbà yẹn. Ìgbà yẹn ni àwọn èèyàn tó wà abroad, wọ́n wá gbọ́ ariwo màmá ẹ̀ náà, wá ní, "No, who does that? Ta ló máa ń ṣerú ẹ̀? Gbogbo nǹkan tó bá gbà làwọn máa fún. Gbogbo èèyàn táwọn bá mọ̀ tán jẹ́ adájọ́, tán jẹ́ lọ́ọ̀yà ní Nàìjíríà, àwọn máa pè wọ́n. Then owó tó bá máa involve, àwọn máa ná." Wọ́n wá dìde sọ́rọ̀ woman yìí. Aftermath, lẹ́yìn ìgbà tán dìde sọ́rọ̀ woman yìí, tó wá di pé apá àwọn Sẹ́ríkí Sálíù àti Àlàó àti gbogbo wọn jábọ́, tọ́lọ́pàá ò ní choice, tọ́lọ́pàá wá arrest Àlàó. Àlàó wá rí i pé òun ti ń rìn ní bèbè ẹ̀wọ̀n, pé wọ́n máa tì í mọ́lé lórí ọ̀rọ̀ tó wà ńlẹ̀. Wọ́n wá bẹ̀rẹ̀ sí appeal sí woman yìí pé kó jọ, pé ó dáa, tó bá ti lè forgive àwọn, gbogbo nǹkan tó bá fẹ́ káwọn ṣe, àwọn máa ṣe é, ṣùgbọ́n kó má jẹ́ kán gbé ẹjọ́ yẹn lọ court, kó má jẹ́ kán ti Àlàó mọ́lé. Ìgbà yẹn ni woman yìí wá jáde tó ṣe fídíò yìí. Torí after tí ó gbọ́ sí wọn lẹ́nu tán, tó withdraw pé okay, Àlàó tí lóun máa sanwó gbogbo damages tóun cause nínú oko òun, ó dẹ̀ ti sọ yìí pé wọn ò ní yọ òun lẹ́nu mọ́. Fún díẹ̀ yìí, kí lòun wá fẹ́ lọ ṣẹjọ́ sí? Kán kúkú filẹ̀, tó bá ti lè sign undertaking pé gbogbo ohun tó sọ yẹn ó máa rí bẹ́ẹ̀, ó ti tán. Torí pé woman yìí ó wá win ní wọn, Sẹ́ríkí Sálíù ò ráyè jẹ lọ. Kíní yẹn bí Sẹ́ríkí Sálíù nínú. Sẹ́ríkí Sálíù wá ń threatening pé kò sẹ́ni tó bá òun ṣerú ẹ̀ rí tó jẹ lọ, òun máa deal pẹ̀lú woman yìí. Ṣùgbọ́n màá jẹ́ kẹ́ ẹ gbọ́ lẹ́nu ọlọ́rọ̀. Mo kàn ń ṣàlàyé kó lè yé wa ni. Ẹ jẹ́ á tẹ̀síwájú, torí bàbá tó ń sọ̀rọ̀ nínú fọ́nrán tí mo rí lánàá yẹn, tó sọ pé ọmọ OPC lòun, tó ní òun fẹ́ correct àwọn mistake olóyè, òun dẹ̀ fẹ́ sọ̀rọ̀ torí àwọn tí ó pè èdè kan, ó ní àwọn tán pera wọn ní bloggers, tán náwọn ń blog fún Yorùbá Nation, ó ní beggars ni wọ́n. Èmi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o, beggar tó ń fún beggar lówó làwa, beggar tó ń fún ẹni tí ò ní òun lọ́lọ́run ṣe wá. Ọlọ́run ò ṣe wá ní beggar alátọrọjẹ, Ọlọ́run ò dẹ̀ ní ṣe wá ní beggar láéláé. Gbogbo ẹni tó bá wá robi rò wá, àbí tó bá lọ sa ohunkóhun tó jẹ́ pé lórí ilẹ̀ Yorùbá ni wọ́n ti mú ọgbọ́n àtinúdá yẹn jáde, gbogbo ohun tó bá ṣe, ó máa dà lé lórí láṣẹ Èdùmàrè. Gbogbo ẹni tó bá fi ẹnu aburú pè wá, tá à ṣe beggar, tá à hùwà beggar, tá à dẹ̀ ṣe ṣe beggar, gbogbo ẹni tó bá lóun máa máa tọ́ nǹkan lá, òun máa máa fẹnu aburú pè wá, òun á máa pe nǹkan burúkú sínú ayé wa, òun máa máa pè wá ní beggar, Ọlọ́run bá wa ṣe wọ́n ní atọrọjẹ, Ọlọ́run ṣe wọ́n ní beggar. Because you cannot just come out and be calling people beggar, or because you want to prove pé you are superior. It is totally wrong. Ó wrong. Àgbàlagbà ni yín, àgbàlagbà dẹ̀ máa ń mú ọ̀rọ̀ sọ ni. Kò yẹ kí àgbà máa rí àwọn ọmọ fín, àwọn ọmọ kéékèèké fín, pàápàá jùlọ àwọn ọmọdé tí ò bá dá sí yín, àwọn ọmọdé tí ò bá sọ̀rọ̀ sí yín, àwọn ọmọdé tí wọ́n bá rí yín fín. Kò yẹ kẹ́yìn náà kẹ́ ẹ máa ṣe kí ni, kẹ́ ẹ lọ máa kọlù wọ́n. Respect is reciprocal. You don't just come out and talk to everybody. Tó bá jẹ́ lóòótọ́ ohun tá a nígbàgbọ́ nú ẹ̀ tá à ń béèrè lẹ́yìn náà nígbàgbọ́ nú ẹ̀ lẹ́fẹ́ ṣe, ọ̀rọ̀ yóò le tó pé kẹ́ ẹ jáde kẹ́ ẹ wá máa ní gbogbo àwọn tó ń sọ̀rọ̀ yẹn. You call everybody beggar. Àwọn tẹ̀dẹ̀ ń pè ń beggar, Ọlọ́run ò ṣe wọ́n ní beggar. Afúnni ni wọ́n, àwọn tó ń fúnyàn ló pọ̀ nínú wọn. So how could you call them beggar? Ṣé ẹ gbóyìnbó ni? Ẹ lọ sí school, ẹ lọ wò túmọ̀ beggar, ohun tó ń pè ní beggar, ẹ lọ wò túmọ̀ ẹ̀ dáadáa. Ẹ lọ wò túmọ̀ ẹ̀ dáadáa kẹ́ ẹ jẹ́ kó yé yín. Mi ò wá bú yín bí mo ṣe sọ, but I will correct your mistakes.
Elédùmarè dẹ̀ rí i pé nínú ìfẹ́, nínú òótọ́ ọ̀nù ni mo ti ń ṣe. Tẹ́ bá wá gbé ọwọ́ kọ́wọ́, gbogbo ọwọ́ tọ́gẹ̀dẹ̀ bá gbé, ara ẹ̀ ló fi ń lù, orí yín ló máa dà sí tọmọtọmọ. Ó ti rí bẹ́ẹ̀, ó ti ṣẹ bẹ́ẹ̀, àṣẹ ọ̀run sì ti gùn. Now, gẹ́gẹ́ bí ohun tí mò ń bá bọ̀, ẹ jẹ́ ká gbọ́ ọ̀rọ̀ lẹ́nu ìyá ẹ̀. So mo ti dọ́ra fún wa ní preamble kọ́rọ̀ yẹn lè yé wa dáadáa. Ẹ já gbọ́n tí ìyá ẹ̀ sọ.
Dé bá wọn nítorí pé gbogbo ẹ̀yin ọmọ Yorùbá pátá tẹ wà lókè òkun, ẹ fi agbára, ẹ fi bò mí, ẹ fi pò bò mí. Mo ráàánú gbà látọ̀dọ̀ yín. Ẹ ṣé, mo dúpẹ́. Ọ̀rọ̀ ẹnìkọ̀ọ̀kan yín ò ní dàrú. Ihun tó mú mi tún ṣe fídíò yìí ni wípé àwọn nǹkan tí mò ń gbọ́ wípé bí mo ṣe yọ̀ǹda fún Sẹ́rí Àlàó lórí ọ̀rọ̀ oko yẹn nígbà tí on the 18 náà gbé lọ sí court, náà fẹ́ gbé lọ sí court, kó tó di pé call bẹ̀rẹ̀ sí ń wọlé sórí fóònù mi, gbogbo àwọn ẹ̀gbọ́n mi bẹ̀rẹ̀ sí ń pè mí, wọ́n bẹ̀rẹ̀ sí ń bẹ̀ mí wípé kí n jọ, kí n má gbé lọ sí court. Kò sí nǹkan tí mo fẹ́ gbà nínú pé kí n rán lẹ́wọ̀n, nítorí Sẹ́ríkì, ojú ti Sẹ́ríkì àtòun àti owó tó rò pé òun máa lò lórí ọ̀rọ̀ yìí torí ẹ̀yin ọmọ Yorùbá tí ẹ fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú mi, ojú ti Sẹ́ríkì, ojú tí àtòun àtowó àtipò ẹ̀, ojú tì, nítorí gbà tó tó stage kan, Àlàó ò padà dé, Sẹ́ríkì ò padà débi tálàó wà mọ́. Tó tó stage kan, Sẹ́ríkì ò padà débi tálàó wà mọ́, débi wípé everybody bẹ̀rẹ̀ sí ń bẹ̀ mí kí n yọ̀ǹda fún Àlàó kó kúrò lórí ilẹ̀ mi. Àwọn ẹbí ẹ̀ náà sọ fún mi pé tó bá jẹ́ pé ní tá à ń gbé Àlàó lọ sí kóòtù ni mo bá ní kó kúrò, á kúrò lórí ilẹ̀ mi ní èní. Gbogbo wọn bẹ̀rẹ̀ sí ń sọ bẹ́ẹ̀, àwọn ẹ̀gbọ́n mi bẹ̀rẹ̀ sí ń sọ, wọ́n pè mí, wọ́n sọ fún mi wípé kí n jọ, kí n yọ̀ǹda Àlàó kúrò, wípé tí n bá ti yọ̀ǹda Àlàó tí mi rán lẹ́wọ̀n, á forí ilẹ̀ mi sílẹ̀ fún mi. Mo gbà láti yọ̀ǹda Àlàó ńgbà táwọn ẹ̀gbọ́n mi ti ń bẹ̀ mí, tó ti di ohun tó ń pè mí, tó ń fi nǹkan lé fún mi gẹ́gẹ́ bí àwa Yorùbá, wípé àwọn fi nǹkan báyìí, àwọn fi lé fún mi, àfi kí n jọ, kí n fi Àlàó sílẹ̀ kó lọ kó kúrò lórí ilẹ̀ mi. Èmi wá mo yọ̀ǹda Àlàó pé ókè, kò sí problem, kó kúrò lórí ilẹ̀ mi, kó dẹ̀ san gbogbo damages nǹkan tó bàjẹ́ lórí ilẹ̀ yìí fún mi. Wọ́n ní ìbínú dé bá Sẹ́ríkì wípé mo dójú ti òun, wípé kò dẹ̀ sí àrà tí òun ò ní dá fún mi. Wọ́n dẹ̀ sọ kò sí ẹ̀dá àlàyé tó bá Sẹ́ríkì ṣe irú ohun tí mo ṣe yìí tó ń tẹ̀wọ̀n jẹ lọ rí. Orí ilẹ̀ tí mo ti sọ́njọ́ kínní àná pọ́n fọ̀kadà lé mi kiri, tí àwọn ẹ̀gbọ́n mi fi pè mí pé kí n máa bọ̀ wá, kí n kúrò, kí n máa lọ sí Èkó. Orí ilẹ̀ ọ̀hún, ọ̀nà ọbẹ̀ náà ni wọ́n pa Abóròdé sí. Ṣẹ́yìn náà ti ń rí wípé a wà nínú ewu nígboro ìlú yìí. Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, a bẹ̀ yín pẹ̀lú orúkọ Ọlọ́run, oore tẹ́ bá lè ṣe fún wa nínú ìlú yìí, ìhun tó ti gbé láti gbú ọ̀rà títí tó fi dé Gàngàn, tó fi dé gbogbo Òkè Ògùn, àmà nífọ̀kànbalẹ̀ lórí àwọn Sẹ́ríkì, lórí ọ̀rọ̀ àwọn Fúlàní yìí. Tí Sẹ́ríkì yìí tún confront mi, òun àti Usman ọmọ ẹ̀, wọ́n sọ fún mi wípé kò síbi tí mo gbà táwọn ò ní mú mi. Ẹ jọ̀ọ́, gbogbo nǹkan tó bá wù kó dé bá mi, ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ wà lókè òkun, ọ̀dọ̀ yín ni mo ti ráàánú gbà, ọ̀rọ̀ yín ò ní dojúrú. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín pẹ̀lú orúkọ Ọlọ́run, ọ̀rọ̀ yìí ò tí ì tán o, nítorí mo wà lọ́rùn Sẹ́ríkì báyìí. Ọ̀rọ̀ yìí ò tí ì tán o. Ẹ jọ̀ọ́, gbogbo ohun tó bá dé bá mi, ẹ jọ̀ọ́, ẹ bá mi gbé Sẹ́ríkì o, ẹ bá mi gbé Sẹ́ríkì, ẹ gbé Usman ọmọ ẹ o.
Ẹ jọ̀ọ́, gbogbo ẹni tó bá mọ Sẹ́ríkì Saliu, ṣó ní ọmọ tó ń jẹ́ Usman, àbí ṣó léèyàn lọ́dọ̀ tó ń jẹ́ Usman? Ṣó léèyàn lọ́dọ̀ tí wọ́n ń pè ní Àlàó tó jẹ́ pé ó mọ̀? Ẹ̀yin tí ẹ bá wo ètò yìí, tí ẹ bá mọ ìgbà tí incident yìí ṣẹlẹ̀, tẹ́ bá ní information, ẹ lè pè mí later sórí nọ́mbà studio number yẹn. Tí mi bá gbé, ẹ lè fi voice note ránṣẹ́ sí mi pé ohun tẹ́yin rí sí, ohun tẹ́ mọ̀ ní, so that when next I come out, màá play ẹ̀ lórí show tí n bá máa ṣe. Ọ̀rọ̀ tó bá ṣeé ṣe, mo lè pè yín padà.
Kí n sọ ọjọ́ tí n bá máa ṣe next show, kẹ wá sọ̀rọ̀. Tẹ bá rántí àwọn date wọ̀nwọ̀n yẹn tí ìṣẹ̀lẹ̀ ìyáàfin yìí tó ṣẹlẹ̀, alájà yìí, kẹ wá pẹ̀lú date, facts and figures, because ó ti ń dójú bí tí a ti máa yànnàná gbogbo ẹ̀, torí gbogbo àwọn tí wọ́n fẹ́ di ẹrù tí ò ń ṣe ẹrù ọmọ Yorùbá, wọ́n fẹ́ dìlé wa lọ́rùn, we need to put them in their places and we need to let them know pé ẹjọ́ lèèyàn máa ń kọ́kọ́ kọ́ kó tó lè jà o. Àmọ́ ohun tá à ń ṣe, a wà stupid? We are not just acting. Àmọ́ nǹkan tá à ń act lé lórí, ọ̀rọ̀ tá à ń sọ, ariwo tá à ń pa, ó yé wa. Ìdí tá a dẹ̀ fi ń ṣe ohun tá à ń ṣe, ó yé wa. A dẹ̀ ti understand. We are not waiting for anybody to fight our cause. We will be happy if all and sundry, if everybody comes out and participate in this, especially gbogbo ẹni tó bá lóun lágbára àbò ní kinní kan. Inú wa máa dùn. Àparò kan ò dẹ̀ ga jù kan lọ. Kò sí bí kò sí nǹkan tó ń bá ṣe fún ẹnìkan tí wọ́n ò ní ṣe fẹ́ ẹnìkejì. But the point is this: nobody, kò sẹ́ni tó máa jáde tó máa wá fọwọ́ lálẹ̀ fún wa àbí tó máa pàṣẹ pé àfi tẹ́ ẹ bá kọ́kọ́ lọ ṣe báyìí kí n tó ṣe báyìí. That is one thing tá à ń sọ wípé a fẹ́. Do it with love. Kódà bọ́mọ èèyàn bá ṣẹ̀yàn, téèyàn bá fẹ́ bá wí, ohun tó ti dáa jù ni pé kéèyàn bá wí pẹ̀lú ìfẹ́, kó bá wí pẹ̀lú ìfẹ́. Kì í ṣe pé kó bá wí pẹ̀lú inúnibíni, torí tó bá bá wí pẹ̀lú inúnibíni, o lè lurú ọmọ bẹ́ẹ̀ pa, o lè ṣerú ọmọ bẹ́ẹ̀ léṣe. Irú ọmọ bẹ́ẹ̀ ò ní rí ẹ gẹ́gẹ́ bí òbí, yóò rí ẹ bí yóò tún mọ bí rẹ ni. Kódà tó bá rí èèyàn sàkání tó lè bí á ní, ṣé lóòótọ́, ṣé ẹ sì ó dá yín lójú pé bàbá ìyá àbí ìyá ẹ ló bí mi pẹ̀lú bó ṣe ń ṣe mí? Ohun tí ó máa béèrè nìyẹn. Irú ìwà tẹ́ ẹ̀ ń wù pẹ̀lú ọ̀rọ̀ tẹ́ sọ jáde lẹ́nu nìyẹn. Kò sí bó ṣe wù kẹ́ ẹ pretend tó, it smell right here from heart to heaven wípé oró inú yín, ohun tẹ́ nínú ò dáa. Bó ṣe gbogbo bẹ́ẹ̀ ṣe kàjó, bẹ́ẹ̀ ṣe dọ́gbọ́n tẹ́ ẹ fẹ́ sọ̀rọ̀ tó dùn tó, tẹ́ fẹ́ ṣe bíi pé nǹkan tó dáa lẹ fẹ́ ṣe, ohun tẹ́ ẹ sọ àti àwọn nǹkan kọ̀ọ̀kan tẹ́ ẹ ṣe along the line, ó ti show ohun tó wà nínú yín, ó ti show mission yín pé you really didn't come out torí pé ẹ fẹ́ ṣe àtúnṣe. You only came out to compound the problem, torí ohun tẹ́ ẹ ṣe yẹn, fídíò tèmi rí yẹn, ọ̀rọ̀ yìí yẹ kó máa jẹ lọ sódò lọ mu mi ni. Ẹ rí i pé ẹni tó bá ń gbọ́ mi ń sìn, ẹ rí i pé mi ì dá sọ́rọ̀ ìtẹ́lẹ̀, mi ò sọ nǹkan kan. Èmi dẹ̀ ti sọ, mo lè má gbèjà oníjà o, but téèyàn bá jáde tó bá sọ òkú ọ̀rọ̀ tó kó ọ̀rọ̀ yẹn tó bá ta wá sáká ọ̀dọ̀ mi, I will come in and I will say something. Ohun tí màá dẹ̀ sọ, ẹ̀ ní like ẹ̀. Ohun tí màá sọ, ẹ̀ ní like ẹ̀, torí eléyìí tẹ́ ẹ sọ yìí, ó ti ta wá sọ́dọ̀ àwa kan. Bó tiẹ̀ jẹ́ pé a dákẹ́ tẹ́lẹ̀ pé àwa kọ́ lẹ̀ ń bá wí, àwa kọ́ lẹ̀ ń bá sọ̀rọ̀, bọ̀rọ̀ yẹn ó ti ń di ògúlùtú báyìí, ó ti ń fọ́nká, ó ti ń ta bá oríṣiríṣi èèyàn. Kẹ́ máa pè wá ní beggar, ṣé wọ́n ló ń fún mi lóúnjẹ ni? Tẹ bá ń fi àgbàlagbà yín wọlẹ̀, tó bá yá sí, táwọn ọmọdé bá jáde tán bá ń bu yín, ẹ láwọn ọmọdé ń rí yín fín. Ṣé wọ́n ló ń fún mi lóúnjẹ ni tó máa pè wá ní beggar? Wọ́n ló ń bọ́ mi, àbí mo wá wájú ilé ẹ̀ wá tọrọ oúnjẹ, àbí mo wá tọrọ omi? Ṣó mọ̀ mí rí? Ṣó rí mi rí? Why will you come out and be calling us beggars torí pé à ń sọ̀rọ̀ yìí pé ilẹ̀ Yorùbá ní láti gba òmìnira? So you think you can come out and be scoring cheap points lára wa? Ẹ rò pé tẹ bá ti ń sọ yẹn, yẹn ló máa mú wa pé ara wa máa kọ̀wọ̀ sí, ó máa kọ ẹ̀gbin, a máa wá sá wọlé, àwa fi yín lẹ̀ kẹ́ ẹ ṣe bó ṣe wù yín, kẹ́ ẹ da gbogbo ẹ̀ rú. Ẹ ní gbogbo wa, kò sí ẹni tí ò understand wípé orí internet kọ́ ni wọ́n ti máa gba independence. Kò sẹ́ni tó sọ pé orí internet náà máa ti gba independence, but I can also tell you pé a lè gba independence lórí internet o, if that opportunity arise. I promise you that, nítorí pé tẹ́yin bá wo sàkún, tẹ́ bá farabalẹ̀, tẹ́ bá wo ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí dáadáa, momentum àti gbogbo tẹ́ rí tó wà nílẹ̀ yìí tẹ́ everybody ń pariwo, internet ló ṣe eléyìí tó pọ̀ jù ń bẹ̀. Internet ló gbé gbogbo àṣemáṣe tó ń ṣẹlẹ̀, òun ló gbé síta.
Íńtánẹ́ẹ̀tì ló jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ èèyàn tó mọ̀ pé àwọn nǹkan kan ń ṣẹlẹ̀ níbì kan, ló jẹ́ kí wọ́n mọ̀ pé ó ń ṣẹlẹ̀, nítorí pé àwọn ilé ìròyìn tó ń sọ̀rọ̀ yìí Nàìjíríà àbí tó ń sọ̀rọ̀ káàkiri, wọ́n ní sọ̀rọ̀ ńpa ẹ̀, wọ́n dẹ̀ ní gbé bọ́. Àwọn èèyàn tó ń ṣètò lórí afẹ́fẹ́ tẹ́ ń bú, tẹ́ ń pè ní beggar wọ̀nwọ̀nyí, tẹ́ ní wọ́n sọ pé àwọn fẹ́ gba independence lórí internet, àwọn ni wọ́n ṣe ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ tó jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ rí ohun tó ń ṣẹlẹ̀ láwọn agbègbè ibi tí wọ́n rìn dé, tí wọ́n dé, tí wọ́n dẹ̀ mọ ohun tó ń ṣẹlẹ̀ ńbẹ̀. Àmọ́ ńgbà tán bá rí lórí internet, tán rí lọ́dọ̀ ẹni tó máa sọ òótọ́ ọ̀rọ̀ fún wọn, tó máa ṣàlàyé pé ibi báyìí ní iye o, ohun tó ṣẹlẹ̀ rèé o, bíṣu ṣe kú rèé o, bọ́bẹ ṣe bẹ́ rèé o, òun ló máa jẹ́ ó yé wọn pé a irú nǹkan báyìí ń ṣe àwọn èèyàn wa lágbègbè ibi báyìí, eléyìí ò bójú mu. Ìjọ́ kínní àná, nígbà tí àwọn èèyàn kan ní Ogun State, tẹ́ bá rántí, tí wọ́n lè gbé ìlú wọn mọ́, tí àwọn ará bíi lé wọn, tí gbogbo wọn sá, tí wọ́n sá wọnú Kòtónú lọ, tó wà ní Benin Republic, tó lọ ń ṣe àtìpó ńbẹ̀. Odidi gómìnà ń sọ pé kò sí nǹkan kan tó ṣẹlẹ̀ ńlùú, pé kò sára ìlú nǹkan kan tó sá kúrò ńlùú. Àwọn èèyàn yìí, wọ́n dẹ̀ interview wọn, àwọn oníwèé ìròyìn lọ sọ́dọ̀ wọn, interview wọn, wọ́n dẹ̀ ní ará Ogun State ni wà náà, àwọn kanranjágbọ́n agbésùmọ̀mí ni wọ́n lé wa kúrò ní ìlú wa. Òru ni wọ́n dé tán bẹ̀rẹ̀ sí ṣọṣẹ́, ló di pé gbogbo afọ́nká ọlọ́mọ ò mọ ọmọ mọ́. Àwọn aráàlú yẹn náà dẹ̀ testify pé wọ́n sá dé lórúkọ kan, àwa la gbà wọ́n lálejò, wọ́n fi gbogbo ibi tí wọ́n fi wọ́n sí tí wọ́n ń gbé, wọ́n fi hàn wá, gbogbo ọṣẹ́ tó ṣe wọ́n, wọ́n sọ. Àwọn èèyàn wọn wọ̀nyí, wọ́n ń rán èdè lẹ́nu fọ́nránfọ́nrán tá a dẹ̀ mọ̀ pé ọmọ Yorùbá ni wọ́n. Gómìnà odidi ìpínlẹ̀ yẹn dẹ̀ ń sọ pé kò séèyàn kankan tó sá kúrò nílùú kankan lọ́dọ̀ òun. Ṣé tí ò bá ṣe orí social media, tí ò ń ṣe orí internet, ṣáwọn èèyàn máa mọ̀ pé irú nǹkan bẹ́ẹ̀ yẹn ń ṣẹlẹ̀? Ṣé kìí ṣe pé gómìnà yẹn máa máa deny lọ láéláé pé kò sí nǹkan kan bẹ́ẹ̀ tó ṣẹlẹ̀? But torí pé orí social media gbé jáde, ìròyìn yẹn jáde, ló jẹ́ káwọn èèyàn mọ̀ pé kinní yẹn ṣẹlẹ̀ lóòótọ́. Ṣòun tí mò ń sọ yé wa? So fẹ́yàn kan láti máa jáde pé yẹn wọ́n kàn ń pariwo sórí íńtánẹ́ẹ̀tì ni wọ́n ti gba, ok, wọ́n lè gba independence lórí social media. Social media ò wúlò. Ìgbà tẹ́yìn náà ṣe tán sí, tẹ́ fẹ́ sọ̀rọ̀, tẹ́ fẹ́ ba iṣẹ́ tí gbogbo èèyàn ń ṣe jẹ́, orí ibo lẹ wá? Kò kí ń ṣe orí social media yẹn ni. Tí ẹ bá understand, let me lecture you. Social media is a new tool that you can use to achieve a lot. Àwọn kan ń lo social media tán fi ń parọ́, tán fi ń gba owó lọ́wọ́ àwọn èèyàn, tó dẹ̀ jẹ́ òun náà fi ń live. Even nínú ẹ̀sìn, gbogbo ẹ̀sìn, àti oníṣẹ̀ṣe àti mùsùlùmí àti Kìrìsìtẹ́nì, níbi táwọn kan tí wọ́n ti tètè understand ẹ̀ dé, wọ́n rí i pé social media is the new thing. Wọ́n ti ṣe kí ni? Wọ́n ti bọ́ síbẹ̀. Ìgbà tí COVID ṣẹlẹ̀, ẹ jọ̀ọ́, orí ibo ni ọ̀pọ̀lọpọ̀ àwọn ṣọ́ọ̀ṣì àti àwọn tí wọ́n máa ń gbowó lọ́wọ́ àwọn èèyàn, orí ibo ni wọ́n lọ tí wọ́n ti ń sọ fáwọn èèyàn pé yẹ a ti gbọ́, kò di dandan kẹ́ wá ṣọ́ọ̀ṣì, ẹ lè ṣe báyìí, ẹ lè ṣe báyìí? Ṣe bórí social media náà ti lọ ń bá wọn sọ̀rọ̀, tán ti lọ ń sọ fún wọn? So for anybody to come out pé ẹ à ń pariwo lórí social media, kò sí ẹni tó sọ pé in totality pé gbogbo ohun tán fẹ́ ṣe tí wọ́n fi gbòmìnira ilẹ̀ Yorùbá pé orí social media náà ti fẹ́ ṣe. No, but most of us understand the role and the part that social media will play in everything. Inú mi dùn, mo lè máa fọwọ́ lu àyà lénìí, mo dẹ̀ lè máa ṣẹ̀rí jẹ́ pé aláwọn bàbá wa kan tó jẹ́ pé ká ní wọ́n wà lórí ètò ni, màá ní kán pè wọlé, wọ́n lè testify sí. Ìgbà tí wọ́n gbọ́ pé wọ́n náwọn kan ń pariwo sí Yorùbá Nation, wọ́n láwọn rí wa bíi pé kí làwọn eléyìí ń ṣe, wọ́n kàn ń pariwo, wọn ò mọ̀ nǹkan tó ń ṣe. But later, ńgbà tán bẹ̀rẹ̀ sí wo àwọn ètò kọ̀ọ̀kan lórí online ni wọ́n rí i pé ok, àwọn èèyàn tó ń pariwo ìtàn ṣe kínní, kì í ṣe gbogbo wọn ní riff raff. Àwọn kan wà bẹ́ẹ̀ tán mọ nǹkan tí wọ́n ń ṣe o, nǹkan tán dẹ̀ ń sọ yé wọn, and this thing is achievable. Wọ́n nígbà yẹn làwọn tó rí i pé ok, this is something tèmi náà yẹ kí n máa pay attention, kí n darapọ̀ mọ́. Kì í ṣèyàn kan, kì í ṣèyàn méjì, kì í ṣèyàn mẹ́ta, kì í ṣèyàn mẹ́rin. Ibi tá a bá ti wá ń rí ẹlẹ́rìí mẹ́rin, márùn-ún, mẹ́fà, méje, it makes sense pé nǹkan yẹn work, ó mọ́pọlọ dání. So for anybody to come out pé yẹn wọ́n pa ní last year, entertainer ni, I mean last 2 or 3 years, entertainer ni wá.
A ṣe entertainment yẹn títí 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 débi tá a wà yìí ni. Orí entertainment yẹn la ṣe débi tá a wà yìí. Ẹ ọ̀rọ̀ yẹn dẹ̀ ń gbilẹ̀, ó dẹ̀ ń lágbára sí i, and we are still entertainers and we are entertaining the people right now. A tún ti di beggar. The only thing tèmi kàn ń reject ní aspect yẹn ni pé ẹ má fi ẹnu burúkú, ẹnu aburú, ẹ má fi pe ìkankan nínú wa mọ́. Ẹnikẹ́ni tó bá tún fi ẹnu aburú, ẹnu burúkú pe ẹnikẹ́ni nínú wa tó jẹ́ pé genuinely à ń gbìmọ̀ràn, à ń sapá, à ń sa ẹsẹ̀, à ń ṣe bí ilẹ̀ Yorùbá ò ṣe ní tú, bí ilẹ̀ Yorùbá ò ṣe lójútùú là ń ṣe, ẹnikẹ́ni tó bá tún jáde tó bá wá fi ẹnu aburú pe irú àwa yẹn, gbogbo aburú tó bá fẹnu ẹ̀ sọ, Elédùmarè á bá wa dà lé lórí, nítorí pé a gba nǹkan kan lọ́wọ́ yín, a bẹ̀ yín, a pè yín. Tẹ́ bá dẹ̀ ní no, àjọṣe ni. We say you are welcome, ẹ jájọ ṣe. Àwọn ọ̀dẹ̀ ń ṣe tó ń yájú síyàn, à ń respect yín, à ń fún yín ní gbogbo àyè tó bá yẹ ká fún yín, but ẹ má nù wá, a mọ̀ ọ́ jẹ, and it's not something you can force us to do. Ẹ lè fi tipátipá mú wa o. Tẹ bá dẹ̀ rò pé ẹ lè fi tipátipá mú wa, ẹ lè fi tipátipá mẹ́sìn lọ sódò, ẹ lè fi tipátipá fún lómi. Ẹ jẹ́ kí yẹn lọ máa yé yín. Ẹni tó bá ṣe dáadáa, tó ṣe nǹkan tó yí tó wú ọmọ Yorùbá lórí, ìwọ kọ́ ló máa sọ, ọmọ Yorùbá máa rí. Ohun tó bá yẹ kán ṣe fún ẹ, wọ́n á ṣe fún ẹ. Àwa gan ó jáde, á pariwo pé àá, ṣé ẹ̀rọ ohun tí lágbájá ń ṣe? Ṣé ẹ̀rọ ohun tí tàmẹ̀dù ń ṣe? Ṣé ẹ̀rí akitiyan táwọn ẹni ń ṣe ni? Ó yá, ẹ jẹ́ ká ṣe kóríyá fún wọn, ẹ jẹ́ kán mọ̀ ìpa mọ rírì wọn. Bọ̀ kò sọ́bọ̀ kankan ní Dànrè mọ́, kò sọ́bọ̀ kankan ní Dànrè tẹ́nibọ́dì máa máa parọ́ fún mọ́. Kò dẹ̀ sẹ́nibọ́dì tó máa fagídí mú anybody.
Mo bẹ̀ yín pẹ̀lú orúkọ Ọlọ́run, nítorí kò sẹ́ni tó bá Sẹ́ríkì ṣe tó jẹ lọ rí. Gbogbo ayé ló mọ, gbogbo ògbóró ìlú yìí, Ìbàràpá méjèèjì, wọ́n mọ Sẹ́ríkì Sálíù wípé kò síṣẹ́ rere rí lọ́wọ́ ẹ̀.
Ẹ jọ, orúkọ ta ni alájà yìí dá? Ṣé ẹ gbọ́ nǹkan tí alájà yìí sọ? Ṣé ẹ gbọ́ orúkọ ẹni tó dá? At the end of the day, ẹ tó ń sọ̀rọ̀ ń pa ẹ̀ látàárọ̀, wọ́n dárúkọ ẹ̀ ń sìn. Ṣé ẹ gbọ́ orúkọ ẹni tó ń dá? Ṣórúkọ mi náà dá? Ṣórúkọ mi náà dá àbórúkọ bàbá mi? Ṣé mo mọ obìnrin yìí rí? Ṣé mi ni mo sọ fóbìnrin pé kó dárúkọ ẹni tó dá? Àbí ṣóbìnrin yóò mọ àwọn tí wọ́n ń fìtínà ẹ̀, kò mọ àwọn tó ń yọ ọ́ lẹ́nu nígbà tó wá complain online? Ṣé kò mọ àwọn èèyàn tó ń fìtínà ẹ̀, kò mọ àwọn tó ń yọ ọ́ lẹ́nu? Ẹja tú àárín yẹn gbọ́.
Lọ́rùn Sẹ́ríkì báyìí, ọ̀rọ̀ yìí ò tí ì tán o. Ẹ jọ̀ọ́, gbogbo ohun tó bá dé bá mi, ẹ jọ̀ọ́, ẹ bá mi gbé Sẹ́ríkì o, ẹ bá mi gbé Sẹ́ríkì, ẹ gbé Ìsúmánù ọmọ ẹ o. Mo bẹ̀ yín pẹ̀lú orúkọ Ọlọ́run, nítorí kò sẹ́ni tó bá Sẹ́ríkì ṣe tó jẹ lọ rí. Gbogbo ayé ló mọ, gbogbo ògbóró ìlú yìí, Ìbàràpá méjèèjì, wọ́n mọ Sẹ́ríkì Sálíù wípé kò síṣẹ́ rere rí lọ́wọ́ ẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ bá mi pe Sẹ́ríkì Sálíù. Ìdí tó fi fẹ́ gbalẹ̀ mi lọ́wọ́ mi tẹ́lẹ̀ kó tó di pé pẹ̀lú àdúrà àti àtìlẹ́yìn àwọn ọmọ Yorùbá, ó padà dé, ó padà ojú padà tí lórí ọ̀rọ̀ yìí ni. Ẹ jọ̀ọ́, ẹ bá mi pe Sẹ́ríkì Sálíù o. Gbogbo ohun tó bá dé bá mi nínú ìlú yìí, tó dẹ̀ jẹ́ pé kòyí náà ni ló rán assassin sí mi, àbúrò kidnapper sí mi, tó dẹ̀ jẹ́ ìlú òkè náà ni, ẹ dákun, ẹ bá mi gbé Sẹ́ríkì o, ẹ bá mi gbé Ìsúmánù ọmọ ẹ o. Mo bẹ̀ yín pẹ̀lú orúkọ Ọlọ́run. Ihun tí mo ṣe yìí, wọ́n ní kò sẹ́ni tó ṣe fún tó jẹ lọ rí. Mo wá bẹ̀ yín pẹ̀lú orúkọ Ọlọ́run. Aláàfin Ọ̀yọ́, èmi bẹ̀ yín o, ẹ bá wa pè Sẹ́ríkì pé kí ló dé tìlú yìí ń dàrú báyìí. Ẹ bá wa pè Sẹ́ríkì pé kí ló dé tìlú yìí ń dojúrú báyìí. Bàbá mi Aláàfin Ọ̀yọ́, ọ̀rọ̀ yìí ò ní dojúrú, ẹ̀ ní ṣe lásán. Ìgboro Olúwa dàrú. Inú ọ̀sẹ̀ kan, àwọn Fúlàní lè kidnap èèyàn 7. Ọ̀sẹ̀ tí wọ́n pa Bóròdé, èèyàn 7 náà jí gbé. Abúròdé lẹ́nì kẹjọ tí wọ́n pa. Ẹjọ́, èmi bẹ̀ yín pẹ̀lú orúkọ Ọlọ́run o. Aláàfin Ọ̀yọ́, ẹ̀yin lẹ di àwọn ìlú yìí mú. Ẹjọ́, ọ̀rọ̀ yín ò ní dojú rẹ̀ ní fọwọ́ gbọ́mọ sí o, ẹ ní fìnira lògbé sí ayé yín bàbá. Ẹjọ́, ẹ bá wa pe Sẹ́ríkì. Òótọ́ ni wípé Báwa náà ṣe bí wọ́n ṣe ń fi wọ́n jẹ sẹ́ríkì ń bí náà fi wọ́n jẹ ní ni wọ́n fa àwọn tiwa náà jẹ lọ́hùn. But ǹjẹ́ àrà táwọn sẹ́ríkì yìí ń dánú àwọn ìlú tiwa yìí, ǹjẹ́ àwọn tiwa náà dá lọ́hùn ṣá? Ẹ bá wa pé sẹ́ríkì, kí ló dé tìlú yìí ń dàrú báyìí? Ẹ bá wa invite sẹ́ríkì, kí ló dé tí gbòòrò ìlú yìí ń dàrú báyìí? Àwọn Fúlàní, ẹni ó bá wí báyìí, wọ́n á ṣàpamọ́ ní oko ẹ̀ ni. Ṣèbílẹ̀ lèmi náà rà tí mo dọ̀hún, tí mo bẹ̀rẹ̀ sí lọ ń dáko, tí mo wọ́n ní lọ bá sẹ́ríkì, tí mo lọ bá tó ní wọn ò ní boko mi jẹ́. At the end of the day, wọ́n padà boko yìí jẹ́ ni. A dẹ̀ pé sẹ́ríkì, sẹ́ríkì tún ní kí n fò kí n nìṣó òun àti Usman ọmọ ẹ. Jọ̀ọ́, ẹ bá mi pè o. Tí nǹkan bá ṣe mí, ó dọ̀rùn sẹ́ríkì o. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá pátápátá, ẹ bá mi gbé sẹ́ríkì tí nǹkan bá ṣe mí o. Èmi ò mọ bí ọ̀rọ̀ yìí fẹ́ já sí o. Èmi ò mọ bí tó fẹ́ já sí o, torí wọ́n ní kò sẹ́ni tó bá sẹ́ríkì ṣe tó jẹ lọ rí o. Ihun tó wù kó dé bá mi, ẹ dákun, ẹ bá mi gbé sẹ́ríkì o. Mo fàánú Ọlọ́run, mo fi bẹ̀ yín. Ẹ ṣé gbogbo ẹ̀yin ọmọ Yorùbá pátá tẹ wà lókè òkun, wọn ò ní fòkú yín ránṣẹ́ sílé. Ojú rere àtàánú Ọlọ́run ẹ máa bá pàdé pẹ̀lú àṣẹ Ọlọ́run.
Àmín, àṣẹ Èdùmàrè.
Ọmọ ìyá mi, ẹ jọ̀ọ́, ẹ bá mi dá sọ̀rọ̀ yìí.
Asalaamu alaykum wa rahmatulahi ta'ala wa barakatu.
Aleykum.
A kí gbogbo ẹ̀yin ọmọ ìyá wa ní jákèjádò gbogbo àgbáńlá ayé. Nǹkan tí ìyá wa Alhaja Muhiba tí wọ́n ń sọ ní àtàtàárọ̀ lọ́n sọ láti jọ ọ̀rọ̀ yìí ti ń ṣe láti bí ó ti ń lọ bóyá bíi 3 months to 4 months now wọ́n ti wà lẹ́nu case yìí. Ṣùgbọ́n God so good, pẹ̀lú àánú Ọlọ́run, a rí àánú Ọlọ́run bá gbà wọ́n látọ̀dọ̀ gbogbo ẹ̀yin ọmọ, látọ̀dọ̀ Ọlọ́run, ará àánú Ọlọ́run bá gbà látọ̀dọ̀ Ọlọ́run, ará àánú Ọlọ́run gbà látọ̀dọ̀ gbogbo ẹ̀yin ọmọ ilẹ̀ Yorùbá, indigene of Yorùbá, ará àánú Ọlọ́run gbà lọ́wọ́ yín. Akínyìn, Ọlọ́run á dúpẹ́ fún yín. Ṣùgbọ́n eléyìí tí wọ́n tún ń ṣe lẹ́nu bíjọ́ 3 ni pé kò sẹ́ni tí ó bá ẹni darú nǹkan bẹ́ẹ̀ dẹjọ́ pọ̀ tí òun ló máa ń win, wọ́n máa lé ẹni ẹ kúrò. Nígbà tí èèyàn ra ilẹ̀ bíi 50 acres tó dẹ̀ ní kéèyàn kúrò ń bẹ̀.
Ṣé ẹ gbọ́?
So good, Ọlọ́run ṣeun. Wọ́n ti ní kí wọ́n kẹ́ni ẹ kó ẹrù àti gbogbo àwọn ẹran rẹ̀ kó kúrò, ṣùgbọ́n kó sanwó nǹkan tó ṣe kíni tó bàjẹ́. Láfítà eléyìí ní sẹ́ríkì yìí tí wọ́n pè ní Saliu. Tá bá ti kúrò ní Gbọ́ra, a máa kan ìlú kan tí wọ́n ń pè ní Ìdèrè. Tá bá ti kúrò ní.
Ṣé gbogbo wa la gbọ́ ohun tí arákùnrin tó jẹ́ àbúrò alájà yìí tí wọ́n sọ wípé ẹ̀gbọ́n wọn ra ilẹ̀ tó tó bíi 50 acres, ó dá oko síbẹ̀? Gbogbo wa la dẹ̀ gbọ́ lẹ́nu alájà yẹn pé wọ́n ní kóun lọ bá sẹ́ríkì, tí sẹ́ríkì bá ti ní kò séwu, wí pé gbogbo ohun tí sẹ́ríkì bá ti sọ kóun ṣe, tó bá sì ti ní kò séwu, kò séwu, pé lẹ́yìn tóun lọ bá tó sọ gbogbo ohun tí ó sọ, tó sì sọ fóun pé kò séwu, òun ni wọ́n tún sọ pé kóun fò kóun nìṣó. Ẹ gbọ́ tí àáfàá wa tó ń sọ̀rọ̀ ìtàn sọ wípé wọ́n ti gba abẹ yẹn mọ́ arábìnrin yẹn lọ́wọ́ already, because wọ́n ń lépa ẹ̀mí ẹ̀ nínú oko yẹn tó di ẹsẹ̀. Wọ́n ti lọ kó màálù wọn síbẹ̀, wọ́n kó ẹrù wọn síbẹ̀, as in wọ́n fẹ́ gba 50 acres of land yẹn, wọ́n fẹ́ gbà á lọ́wọ́ ẹ̀ pẹ̀lú gbogbo nǹkan ọ̀gbìn tó gbìn síbẹ̀, which means later wọ́n á sọ ilẹ̀ yẹn, wọ́n á sọ ọ́ di tiwọn. Lónìí, ọ̀pọ̀lọpọ̀ yín lẹ̀ ń pariwo ẹni lọ́yọ̀ọ́ ẹ, àwọn Fúlàní ló ń talẹ̀ fọ́mọ Yorùbá ní kinní kan, àwọn kinní kan ló ń talẹ̀ fọ́mọ Yorùbá. Ó dàbí pé time tó tẹ́ máa dìde lọ wádìí ọ̀pọ̀lọpọ̀ àwọn ilẹ̀ tẹ́ ń sọ̀rọ̀ ẹ̀ yìí. Ṣé kìí ṣe pé ọmọ Yorùbá tó ní àwọn kanranjágbọ́n, àwọn atiláwí yìí, ẹ́ wọ́n ti yángánrán ẹ̀mí wọn, àwọn á ń claim páwọn làwọn ní? Àsìkò ti tó ẹ. Wọ́n ní aṣọ náà ló ń fìyà ẹ̀ gbọ́kọ. Ìwọ bàbá tó sọ̀rọ̀ nínú fọ́nrán tó sọ pé innocent ni Sẹ́ríkí Saliu, ìwọ ló máa jẹ́ ká tún wú àwọn ọ̀rọ̀ yìí jáde, ká tún lọ wú látilẹ̀. Ìwọ tó fẹ́ sọ̀rọ̀ ẹ di nǹkan míì, tó fẹ́ mọ wá ẹ̀sùn nǹkan tí ò ṣẹlẹ̀ sí àwa ọmọ Yorùbá lọ́rùn, pé ẹni ẹlẹ́ni tó jókòó ẹ̀ jẹ́jẹ́ sílé ẹ̀, àwa rán yàn wá dìde, wọ́n lọ balẹ̀ ẹ̀ jẹ́, wọ́n lọ ṣègbà, wọ́n lọ ṣàwo, àwa ń pariwo pé a ti ṣe kinní kan, all because ẹ fẹ́ score cheap point, àwọn cheap point tí ò necessary, àwọn nǹkan tí ò make sense. Ẹ dẹ̀ máa pera yín jagunjagun, ẹ lẹ wà intelligent. Ibo ni intelligence yín wà pẹ̀lú ọ̀rọ̀ àti nǹkan tẹ́ ṣe yẹn? Where is the intelligence in that?
Do you have to score cheap point? Do you have to come and mess up what somebody else did? Do you have to talk down on somebody else before you can rise? Bẹ́ẹ̀ni ẹ bá ń ṣe tiẹ̀, ẹ̀yin náà máa ṣe tiyín. Àlà ló máa ń fokò ọ̀lẹ hàn. Bó bá ń ṣe tiẹ̀ lọ lápá ọ̀tún, ẹ máa ṣe tiyín lápá òsì tẹ bá mọ̀ pé ẹ lè bá ṣe. Kí kankan má dira wọn lọ́wọ́, káwọn èèyàn máa wá jẹ́ the judge, káwọn èèyàn máa jẹ́ ẹni tí ó máa wò pé, ah, lágbájá ń ṣe tiẹ̀, tàmẹ̀dù ń ṣe tiẹ̀. Èmi máa ń tẹnu mọ́ lọ́pọ̀lọpọ̀ ìgbà torí ohun tó yé mi dáadáa ni tí ò rújú. Amẹ́ríkà ilé ní tí gbogbo wa ń gbé, tá à ń yan fandafanda, tá à ń ṣe bó ṣe wù wá. Ìgbà tí nǹkan le, tí àwọn funfun tí wọ́n ń sọ pé dúdú mọ́sùmọ́tọ̀, ẹ lè débí, ẹ lè mú mi bí, ẹ lè wọnú ọkọ̀ yìí. Àwọn èèyàn kan dìde, wọ́n ní rárá, ó ṣe lè rí bẹ́ẹ̀, kò lè rí bẹ́ẹ̀, gbogbo alájọ nílẹ̀ yìí. Lára àwọn tí a lè máa dárúkọ wọn tá a mọ̀ dáadáa, ara wọn ni Karl Marx, I mean Malcolm X, ara wọn ló wà. Ó lo sáà nígbà kan náà, nígbà tí ẹni tí gbogbo wa mọ̀ lénìí, tí wọ́n máa ń máa tán tán dídì ya ọjọ́ sọ́tọ̀ tí wọ́n ń celebrate, ìyẹn Martin Luther King Jr. Time kan làwọn méjèèjì jọ wà tán jọ bẹ̀rẹ̀ struggle, ṣùgbọ́n ẹnìkan believe nu pé bó bá gbá mi létí ọ̀tún, èmi náà gbẹ́ńtọ̀ ọ̀tún padà ni, àparò kan ò ga jù kan lọ. Ẹnìkan believe nu pé bó bá gbá mi létí ọ̀tún, màá dúró síbẹ̀, màá sọ fún pé à ó lè gbá mi nítorí pé ó gbá mi létí kí n kúrò, àjọ níbí ni àjọ dúró síbẹ̀. Ìyẹn ni Martin Luther King Jr. At the end of the day, àwọn tó jẹ́ ọ̀tá dúdú tí wọ́n like nǹkan tí wọ́n ń ṣe, ọ̀nà kan náà ni wọ́n gbà yanjú àwọn méjèèjì at different times, but oníkálukú wọ́n ṣiṣẹ́ papọ̀, wọ́n ríra wọn bí ọ̀tá, wọ́n dẹ̀ bára wọn jà, kò dẹ̀ làjà lọ, wọn kì í ṣọ̀tá ara wọn. Ọ̀nà àti èròǹgbà tí oníkálukú fẹ́ lò láti rìnrìn àjò yẹn ló yàtọ̀ síra wọn. Wọ́n dẹ̀ ríra wọn bí ọ̀tá. In fact, wọ́n ríra wọn bíi pé àwọn méjèèjì jọ ń ṣe nǹkan tó máa pé aláwọ̀ dúdú ni. So kò sí nǹkan kan tó different nínú tiwa náà. Is either we work together, or if you feel like pé, okay, I don't want to work with this person, máa ṣe tiẹ̀ lápá bí, jẹ́ kó máa ṣe tiẹ̀ lápá bí, kẹ́dẹ̀ má dira yín lọ́wọ́, as long as tó bá ti jẹ́ pé nǹkan kan náà ni gbogbo wa fẹ́ achieve at the end of the day. A ní láti máa gbogbo this pull him down, pull them down syndrome, ẹ lọ gbàgbé ẹ. Gbogbo kẹ́ máa label àwọn èèyàn, kẹ́ máa sọ̀rọ̀ torí pé ẹ rò pé tẹ́ bá ti ń sọ̀rọ̀, tẹ́ ń sọ òkú ọ̀rọ̀, ẹ máa lé wọn wọlé, ẹ̀yìn á wá jáde. Ìyẹn ò lè ṣẹlẹ̀ o. Ẹ kúrò lórí ẹ̀, ẹ gbàgbé ẹ̀. Ẹ kúrò lórí ẹ̀, ẹ gbàgbé ẹ̀. Ìwọ tó bá dẹ̀ ló ní kinní kan lọ́wọ́, o fẹ́ máa fi ba alẹ́ ayé jẹ́, o fẹ́ máa fi pa àwọn ọmọ ọlọ́mọ ni. Tó bá pa wọ́n tán, lọ kó àwọn ọmọ tiẹ̀ pamọ́. Ìwọ gangan tó wá ń ṣe yẹn, lọ sá síbì kan kíkú má pa ẹ́ mọ́ tílé ayé, kó o ju sílé ayé kó má kú mọ́. Lọ dúró síbì kan kíkú má pa ẹ́ mọ́, kó máa gbélé ayé lọ, ó kù wọ nìkan síbẹ̀ kó máa dágbé bẹ̀. Ojú wa tì ẹ́ tó bá lè ṣèyàn ní nǹkan tó lè fi nǹkan ṣèyàn tó pa, tó wá pa tán, tó tún wá lè sọ pé mo tún lágbára, yín tún jí ọ dìde, yín tún mọ́ tú ọ pa, yín tún jí ọ dìde, yín tún mọ́ tú ọ pa. Tó o bá ti lè ṣe, ojú tì ọ́, ojú ti gbogbo nǹkan tó ló ní. What rubbish.
Ìdèrè a máa kan ìlú kan tí wọ́n ń pè ní Ayétẹ̀. Tábà ti kó láyétẹ̀, á kan ìlú kan tí wọ́n ń pè ní Tápà. Tápà yìí, láàrin Tápà sí Gògùn ní Sẹ́ríkì tá à ń wí múlẹ̀ sí. Òun ló lórí gbogbo àwọn Fúlàní. Ó wá ń lépa ọmọ ẹ̀mí ọmọ ìyá wa káàkiri, ó ń lépa ẹ̀mí ọmọ ìyá mi káàkiri. Ẹ dákun torí Ọlọ́run, bàbá wa Sunday Igboho, ah, olóyè Chief Sunday Igboho, alálùbáríkà èèyàn, olóríire èèyàn, ẹni tọ́mọ yẹn ń bí dànù, ẹni tọ́lọ́ ń mú dúró, tọ́mọ yẹn ń tí dànù, tọ́lọ́ ń sì mú dúró. Ọlọ́run ò ní da yín dábùkátà yín. Ẹ gbégbèsè lórí ọ̀rọ̀ yẹn. Ẹni tó ń bá yín sọ̀rọ̀, ẹ ti mọ̀, ẹ mọ̀ bẹ́ẹ̀ ṣe lè contact ẹ. Ẹ jọ ẹ gbogbo rẹ lọ́tẹ̀ ẹ sá lè pẹ́ lè ṣe lórí ọ̀rọ̀ yìí. Tí máa yìí, ohun tó wù wá jù gan ni kí máa yìí kó fi Ìbàràpá méjèèjì lẹ̀. Ohun tó wù wá jù nìyẹn. Wọ́n bá máa yẹn lómi, wọ́n bá tún máa yẹn lómi o. Tí èèbá wá rí yẹn ṣe.
Bá ń gbọ́ fọ́nrán ẹ̀, ṣó ti rí ìdí tí mo fi ní tó o bá ní fọ́nrán ẹ̀ lọ́wọ́, tó o bá nílò ẹ̀? I'm not the selfish type. Just send me a message or call me and say you need it. I will send it to you. You need to have it if you don't have it, so that you can keep it. Ọ̀rọ̀ ọjọ́ iwájú ni gbogbo ẹ̀. Ṣe rí àwọn èèyàn kan wà tán wà láàrin wa tá a rò pé a jọ fojú jọra wa, tó jẹ́ pé ó lè dọjọ́ iwájú, wọ́n lè fẹ́ kó ṣẹ́kẹ́ṣẹkẹ̀ síra wọn lọ́wọ́ àtẹsẹ̀ àti sí àwọn ọmọ wọn lọ́wọ́ àtẹsẹ̀. Ṣùgbọ́n gbogbo ohun tá a bá ń ṣe tó bá ti lẹ́rìí tá a lè fi gbé ń dì í, ó máa tún jẹ́ ó easy o. Yes, bí ó tiẹ̀ náyàn lówó, bí ó náyàn ní mímọ̀ yàn, ó máa ń easy, ó máa ń dẹrùn. Àwọn nǹkan kan wà tó máa ń mú inú agbẹjọ́rò dùn. Ó ti yé yín wípé á ẹjọ́ olùjẹ́jọ́ mi, ẹjọ́ rẹ̀ kàn lọ fọ́nránfọ́n, kò tiẹ̀ sí kọ́nu kọ́họ, àwọn ẹ̀rí máa jẹ́ mi ìṣó, ó ti wà ńlẹ̀, ó kúnlẹ̀ lọ bìbà. Ó máa ń jẹ́ kínú agbẹjọ́rò dùn. Ó máa dàbí ìgbà tí ajá wọn ti lẹ́ni lẹ́yìn tó fẹ́ pa ọ̀bọ ni. Ó ti yé yín, wọn tiẹ̀ ní ṣe wàhálà jìnnà nítorí pé ọ̀rọ̀ tó lẹ́rìí ni. Ó ti yé yín. Ìdí nìyẹn tí mo fi ń sọ pé irú àwọn fọ́nrán yìí, fọ́nrán téèyàn máa fi ń pamọ́ ni, fọ́nrán téèyàn máa fi ń pamọ́ ni torí ọjọ́ iwájú. Ṣé ẹ rí i pé ìgbà tí mo fi pamọ́, mi ò mọ̀ pé ó máa wúlò ń ru ọjọ́ ìní? Mi ò mọ̀ pé irú àwọn bàbá tó wá sọ̀rọ̀ yẹn máa bọ́ síta, wọ́n máa wá pe irú gbólóhùn tó ń pè pé Seriki Saliu is an innocent person, that some people just went there and sent him away. Ó tún wá parọ́, ó ní ẹ wọ́n balẹ̀ ẹ̀ jẹ́. He needs to bring out the evidence pé àwọn èèyàn tó dárúkọ tó ń sọ pé àwọn náà ba property ẹ̀ jẹ́, tán balẹ̀ ẹ̀ jẹ́ yẹn, pé àwọn náà ṣe. Ṣé tí àtọ̀húnrìnwá àjèjì tí wọ́n bá ń parọ́ mọ́ ọmọ Yorùbá wa, tó yẹ ká rí nínú ọmọ Yorùbá tó tún máa jáde, tó máa máa kí wọn lẹ́yìn, tó máa máa ní òótọ́ ni, nítorí pé ẹ fẹ́ score cheap point, nítorí pé ẹ fẹ́ proof point yìí pé ẹ̀yin lẹ lè ṣe nǹkan? Kò necessary, kò dẹ̀ bójú mu.
Ẹ bá gbégbèsè débi pé nǹkan kan ò gbọdọ̀ ṣe ọmọ ìyá yìí. Bó bá dúró sílé nísìn, security lóró gbogbo inú ilé ta wà nísìn, ibi tó wà nísìn, ẹ bá mọ security tó wà níbí, ẹ rò pé bóyá ń lọ jagun bí ẹ kí lórúkọ ẹ ni. Àwọn security tó wà ń ta tó wà mélòó la wá fẹ́ ṣe? Kódà táwọn ọmọ ìyá ẹ̀gẹ́ bá pè báyìí, ta fẹ́ rí báwọn máa question ni ta ẹ́ ta ló ní kẹ́ wá, kí lórúkọ ẹ̀, wọ́n ṣẹ̀ ní ká máa ṣe gbogbo ẹ̀. Ẹ dákun torí Ọlọ́run, Ọlọ́run ní dáyín dábùkátà yín. Sunday Igboho, mo mọ iṣẹ́ tẹ́ ṣe ní Kìṣì nígbà tẹ́ lọ, mo mọ iṣẹ́ tẹ́ ṣe ní Kìṣì, iṣẹ́ takuntakun, akíkanjú ogun ní ẹ, akínrógun ní yín, arógun má tìdí ní yín. Ọlọ́run ní padà lẹ́yìn yín. Bàbá wa olóyè wa Chief Gani Adams, Ààrẹ Ọ̀nà Kakanfò, gbogbo ohun tẹ́ jàre lé lórí náà nìyẹn o. Gbogbo ohun tẹ́ jàre lé lórí náà nìyẹn. Tó bá ń pè yẹn ní Ààrẹ Ọ̀nà Kakanfò, ajẹ́pẹ́ nìyẹn jẹ́ oyè tó tóbi ní nílẹ̀ Yorùbá, tó yè oyè láńlá ni, tó yẹ pé oyè tó fi àwọn ọmọ Yorùbá lọ́kàn báyìí pé anytime tí wọ́n bá nídìí nǹkan kan, tó bá ti gba láago báyìí, ẹni náà ti dọ́dọ̀ yín. Ṣùgbọ́n ẹ gbìyànjú, ṣùgbọ́n àti ipa tẹ kó ń bẹ̀ ò tí ì tó. Ẹni yìí sì ń lérí dí àná. Àná ni Monday. Information tá à ń gbọ́, ó ń bà yẹn lẹ́rù. Ṣé kò wá ní lọ ṣe nǹkan kan mọ́ ni? Ṣé kò ní jáde mọ́ ni? Ẹ dákun torí Ọlọ́run, gbogbo ẹ̀yin bẹ́ẹ̀ bẹ́ẹ̀ yín máyẹn máyẹn, bàbá wa Aláàfin, ikú bàbá yèyé, mo ṣe bàfórí adé o. Ọlọ́run ní jẹ́ kí ó bàjẹ́ fún yín lágbára Ọlọ́run. Ilé ìtẹ́ tí ń ṣe bọ̀ náà, Ọlọ́run ní jẹ́ ó bàjẹ́. Ẹ bá wa pè ẹnìkan ṣoṣo ló fẹ́ máa da ní ìlú wa tá à ń sọ yìí, láti gbọ́ ọ̀rà tá à ń sọ yìí. Ẹ lọ béèrè ńbẹ̀, gbọ́ náà la gbọ́. Ẹ gbọ́ ìyẹn tó ń kidnap, ẹ gbọ́ owó tó ń béèrè dé ayé tẹ̀. Ẹni tó lọ kírun fúnra rẹ̀ nílé, ó lọ kírun ní mọ́ṣáláṣí báyìí, ó ń jáde mọ́ṣáláṣí ẹ̀ mọ́sìkì báyìí ni wọ́n ti gbé. Ẹ lọ béèrè ní gbọ́ ọ̀rà tó fi dáyé tẹ̀ tá à ń sọ, tó fi dé gángan. Ẹ dákun torí Ọlọ́run, àwa la nílẹ̀ wa. A tún wá sọ pé àlá ni a tún fún àwọn tó tún jà bàbá ló pé owó ní èlò lẹ́fẹ́ gbọ́n ní iye báyìí, a dẹ̀ ti rà, wọ́n ti ṣèwé ẹ̀ fún wa. Kí lórúkọ sanbọ́ọ̀dù ẹ ti sanbọ́ọ̀dù wa ti wà lórí ẹ̀ síbẹ̀síbẹ̀, wọn tún láà gbọ́dọ̀ débẹ̀, a gbọ́dọ̀ ṣe. Ṣùgbọ́n gọ́sọ̀gùdà á rí àánú gbà lọ́wọ́ gbẹ̀yìn ọmọ ìyá wa nílẹ̀ Yorùbá. A ti gbalẹ̀ wa padà. Wọ́n sì ti ní kí Àlàó san gbogbo ohun tó bàjẹ́, kó san, kó sì kẹ́rù ẹ̀, kó kó gbogbo dúkìá tó bá wà ń bẹ̀. Ìyẹn ló wá ń bí ẹni tá à ń wí tó ń pè ní Sọ́ọ́líù, òun náà wá ń bí nínú pé kò sẹ́ni tó bóun dọ́rú ẹ̀ wò tó mú jẹ. Ah, gbogbo ẹni tó bá ti bá òun fà báyìí, òun máa ń wí ní wọn ni, toró mọ̀yàn, ó mọ gbogbo àwọn tó wọ́n máa mọ̀ náà mọ̀.
Ṣùgbọ́n Ọlọ́run ju ẹ̀dá lọ. Àwa gbọ́kàn lọ́lọ́run, a sì gbọ́kàn lánàbí wa Muhammad sọlọ́lọ́. Àwa fi ẹ̀yin ọmọ ilẹ̀ Yorùbá, gbogbo ọmọ ilẹ̀ Yorùbá, àwa fi ń ṣe àkàsọ̀. Ọlọ́run dẹ̀ tì wá lẹ́yìn. Torí bẹ́ẹ̀, Ọlọ́run ní padà lẹ́yìn nìkọ̀ọ̀kan yín. Gbogbo wọn tó bá ń gbọ́ fídíò, bá wa ṣí ẹ̀ káàkiri, bá wa ṣí ẹ̀ káàkiri. Lágbára Ọlọ́run, o ò ní ṣiṣẹ́ lẹ̀ fọmọ ẹlòmíì jẹ. Ẹni ẹlẹ́ni ò ní gbàṣe rẹ ṣe lórí dúkìá rẹ, lórí àdáwọ́lé rẹ. Wọn náà ṣàṣeyọrí, ẹ ní fọkànbalẹ̀, ẹ ní kúkú òjijì. Bàbá chief mọ́mú wa nílùú Paris, iṣẹ́ yín ò tí ì tó. Olú ọmọ, iṣẹ́ yín ò tí ì tó. Aláàjì wa Kórèdé, iṣẹ́ yín ò tí ì tó. Afáwa lálùkùránì, ẹ̀yin náà bá wa gbé ọ̀rọ̀ yìí, ẹ bá wa gbé káàkiri gbogbo ibi tẹ́ bá mọ̀, gbogbo ẹ̀yin náà ẹ bá wa pín káàkiri, ẹ bá wa ṣiṣẹ́ lórí ẹ̀. Sọ́líù lẹni ẹ ń jẹ́ o, Sọ́líù ní ń jẹ́, òun ní Sẹ́ríkì Sọ́líù. Ó wà ní Ọ̀yẹ́, Ọ̀yẹ́ ló wọ Ọ̀yẹ́. Ọ̀yẹ́, tẹ́ bá ti dé Ọ̀yẹ́, tẹ́ bá ti pè pé ta ní jẹ́ Sẹ́ríkì láfta Tápà, tẹ́ bá ti kó ní ayé tẹ̀, ẹ máa lọ sí Tápà yẹn. Tẹ́ bá ti wá dé Tápà yẹn, bá ti dé Ọ̀yẹ́ pé ẹjọ́ bo ní jẹ́ Ọ̀yẹ́, ibi tó wà nù ní. Ẹ dákun torí Ọlọ́run, a fẹ́ kí iṣẹ́ gbogbo ẹ̀yàn ọmọ Yorùbá kó dé ọ̀dọ̀ ẹ̀. Kẹ́dẹ̀ bá fi Alájà wa Muhibat Abọ́sẹ̀dé, kẹ́ bá fọ́kọ ẹ̀, kẹ́ bá fi kọ́ Ọlọ́run pé nǹkan kan ò gbọ́dọ̀ ṣe. Salamu alaikum warahmatullahi wabarakatuh.
Ó ní gbogbo wa la jọ gbọ́ yẹn. Fún ẹ̀yin tí ẹ ṣẹ̀ṣẹ̀ ń wọlé, tí ẹ bá ń gbọ́ atótónu mi, tẹ̀dẹ̀ ń wo fọ́nrán yìí, kò ṣe pé fọ́nrán kò, it's not recent, ó ti yé yín. It's been few years back when this video came out, and then before this video, a lot of events took place. This was not the first video. This was not when the whole thing started. It started ever before this. The first time I saw this woman, it was on a radio program, if I'm not mistaken. She came to complain because she bought some plots of land, about 50 acres, even though that was her hometown. And she went there because she wanted to start farming. Òun ni a tún sọ fáwọn èèyàn wa kan pé ní ìsìn tá à ń sọ pé káwọn èèyàn wa lọ dáko, kan lọ dáko. Kì í ṣe pé àwọn èèyàn wa ni ò fẹ́ dáko. But if the problem is still there, àwọn èèyàn tí ò fẹ́ jẹ́ kán dáko, tí wọ́n fẹ́ jẹ́ kán kéré oko, they are still there, they are still disturbing them, they are still hunting them. Ọ̀pọ̀lọpọ̀ ń bẹ̀rù pé ṣé is it not going to be a wasteful effort? Ìlágùn àwọn owó táwọn fẹ́ lọ kó síbẹ̀. Ṣe bẹ́ẹ̀ nujọ́ mẹ́ta lèmi àti yín jọ rí ẹni tó dáko ọ̀gẹ̀dẹ̀. Ẹ àwọn bàbá mi nǹkan wọ́n send àwọn fídíò yẹn sí mi, ẹni tó dáko ọ̀gẹ̀dẹ̀. Jẹ́ wò ó, bí n bá tiẹ̀ rí, bí n bá rí fídíò yẹn, inú mi máa dùn láṣálẹ́ yìí. Mo mọ̀ pọ̀pọ̀lọpọ̀ wa láti wò ó, láti rí. Àwọn bàbá mi kan àtàwọn màmá mi kan wọ́n send àwọn fídíò yẹn sí mi, mo rí ẹni tó dáko ọ̀gẹ̀dẹ̀, tó dẹ̀ jẹ́ pé lóru ni wọ́n bọ́ síbẹ̀ kílẹ̀ tó mọ́. Wọ́n dẹ̀ mú gbogbo kíní oko ọ̀gẹ̀dẹ̀, wọ́n bẹ́ gbogbo ọ̀gẹ̀dẹ̀ wọ́n lẹ́yìn tí wọ́n kó màálù wọnú bẹ̀ tí wọ́n bà oko yẹn jẹ́. Wọ́n bẹ́ gbogbo igi ọ̀gẹ̀dẹ̀, wọ́n bẹ́ lulẹ̀. Ṣebí gbogbo wa la gbọ́ iye tí màá yẹn sọ pé òun yá tóun fi lọ dáko yẹn. Now, kò sí oko, kò sí èrè oko tó fẹ́ kó at the end of the day. Owó tó lọ yá tó fi dáko, báwo ló ṣe fẹ́ dá padà? Ẹ́ báwo ló ṣe fẹ́ rí padà? Nínú gbogbo yẹn láwa tá a sì ń sọ lọ́wọ́ already, a ti ń gbọ́ ń sìn pé torí mo kọ kinní yẹn sórí wall mi lénìí. Mo ní ìgbà tí Buhari wà ń bẹ̀, ó ní kí gbogbo yín kẹ́ ẹ múlẹ̀ wá, àti Ìgbò àti Yorùbá. Ó ní ẹ múlẹ̀ wá, wọ́n fẹ́ ṣe rúgà, ẹ fáwọn ọmọ ìyá òun nílẹ̀ tí wọ́n fi ṣe rúgà. Gbogbo wa la jáde tá a pariwo orí íńtánẹ́ẹ̀tì yìí, etí ò gbọ́rọ̀ mọ́ lórí ariwo tá a pa pé níbo, báwo la ṣe máa fún wọn nílẹ̀, ó fẹ́ gbalẹ̀ fáwọn ọmọ ìyá ẹ̀, ó lè ní wọ́n. But my question today is, Tinubu, if what I heard and what we read is true, which Bàbá Tinubu fúnra wọn ò tí ì jáde wá debunk ẹ̀ pọ́n parọ́ mọ́ àwọn ni. Baba Tinubu is asking you to do the same thing. He's just saying it in a different way. He's not using the same English, the same terms that Buhari used. Èmi dẹ̀ ń bi wá pé ṣé à ń play double standard ni? Why was it that when Buhari said it, we all made noise and we are all shouting pé, oh, some people are saying over their dead body, kò lè ṣẹlẹ̀ láíláí, àwọn ò ní gbà. But why is everybody quiet now? Nobody is saying nothing.
So are you saying you are now going to lay down and roll over and allow Tinubu to do the same thing you refuse Buhari? Are you going to allow it? So is it okay now because Tinubu is the one saying it? So what was the problem in the first instance? Kí ló dé tẹ́ ẹ gbà fún Buhari láti ṣe? Why are you quiet now?